Ìlú àwọn afá ọlọ́mọ ọba ló wáyé tẹ̀lé. Ìlú àwọn afá ńlá, ìlú àwọn afá ọlọ́mọ ọba. Ó gbà fún mú wọn mọ́ ó ṣọ̀rẹ́ oníṣẹ́ ńlá. Jẹ́lu. Alukura ní àbá. Akúra ṣùgbọ́n àkọ́bí adé. Àwọn kábíyèsí ẹlẹ́gùṣì ọba Adémọ́lá. Àwọn kábíyèsí olùgbò yìí. Gbogbo òǹkò pátápátá. Àwọn tèmi ayé ní wàhálà sí ìwà alábá ń bí. Akọ̀bí adé ní wàhálà ṣùgbọ́n àdí apẹ́ lórí. Bàtà sí pẹ́ lẹ́sẹ̀. Ọ̀pá ìrìnà tí bàbá kì í yàn kò ní ṣẹ́. Adéwálé. Àkànbí Adé, Àkànbí Adé. Yẹ́rẹ́ Abdulrasheed Àkànbí Adé. Olúwo. Ìwọ ọmọ òdò ọba Àkànbí Adé. Àkànbí jáyé orí ẹ̀.
Àkànbí Adé.
Àkànbí ẹni òdò máa ń gbọ́dọ̀ wí.
Àkànbí Adé.
Ọlọ́run ló ní orí bẹ́ẹ̀. Ẹni òdò máa ń gbọ́dọ̀ sọ.
Àkànbí Adé.
Olúwo Àkànbí jáyé orí ẹ̀. Àkànbí Adé. Àwọn ọmọ mi lọ bá ń ta.
Àkànbí Adé.
Abudu Rashidi.
Àkànbí Adé.
Abudu Rashidi.
Àkànbí Adé.
Àwọn ọmọdé mọ́lá èlé búùsì. Àwọn tèmi àyíndé wá sí wà
lórí ọ̀gbìn.
Láti bí dèrú Toronto.
Àkànbí Adé.
Toronto nílùú Kánádà.
Àkànbí Adé.
Èèyàn tèmi àyíndé wá sí wà
lórí ọ̀gbìn.
Èyí fi jábí omi rẹ̀ omi
Àkànbí Adé.
Akídà Akífìjàbí náà fìjàbí omi rẹ̀ omi
Àkànbí Adé.
Fìjàbí ọ̀rẹ́ ló ní kí ẹ.
Àkànbí Adé.
Olúwo ọba Rashidi ní kí ẹ.
Àkànbí Adé.
Ọ̀rẹ́ olúwo ọ̀rẹ́ kábíyèsí ọlọ́fà.
Àkànbí Adé.
Ọ̀rẹ́ ọ̀rẹ́ mi ni ọ̀rẹ́ fìjàdúró wù. Ìwọ ṣọwọ́ àyùdé wá sí ìhù. Ọ̀rẹ́ ọba ni wọ́n, èmi ọ̀rẹ́ ẹ̀ wọ́n. Ọ̀rẹ́ olúwo kábíyèsí Àkànbí Rashidi.
Àkànbí Adé.
Adé pẹ́ lórí ẹ̀.
Àkànbí Adé.
Bàbá sì pẹ́ lẹ́sẹ̀.
Àkànbí
Ọ̀rẹ́ tí Máyégún jẹ́ náà.
Lórí ọ̀gbìn.
Ará ìlú wa, Ọlọ́run ló ní orí bẹ́ẹ̀. Olúwo kò ní Rashidi òkì yìí. Biribiri ní ìrè ayé yìí. Ọba Àkànbí biribiri ní ìrè ayé yìí. Àkànbí Rashidi máa fòyà. Biribiri ní ìrè ayé yìí. Àṣà bẹ̀rẹ̀ ló ṣeré.
Ẹyẹlé yọ̀, ẹyẹlé ikú ṣeré.
Àṣà bẹ̀rẹ̀ ló ṣeré.
Ẹyẹlé yọ̀, ẹyẹlé
Màlúù. Olúwa yẹ fojú. Nípa yìí ni mo ṣe bàbá mi. Orí tó ṣe máa yà mí lẹ́nu lágbára. Orí tó ṣe máa yà mí lẹ́nu lágbára. Ó nu mi jẹ́ mi nù, wọ́n tún sẹ́kún mi gbẹ̀mí ọ́. Orí tó ṣe máa yà mí lẹ́nu lágbára.
Orí tó ṣe máa yà mí lẹ́nu bàbá. Orí tó ṣe máa yà mí lẹ́nu bàbá. Ọ̀nà mi lẹ́yìn òun tún sẹ́kùn mi lẹ́yìn o. Orí tó ṣe máa yà mí lẹ́nu bàbá.
Àlàyé Àtìkù. Abdulatif ọba lẹ́yìn báyà. Alábí Àtìkù ní ìjọba àánú.
Abdulatifu Adédìméjì ọ̀rẹ́ ọlọ́wọ́ bá ní o, ọ̀rẹ́ ọlọ́wọ́ bá ní. Àfa gidi ni. Ìjọba tó fi ń wù mí torí kò ń ṣàdúrà. Ó tún wá jẹ́ ní wúlìdì. Lẹ́yìn ṣé wùwà àmọ́dá ti jáde. Adédìméjì Abdulatifu àdúrà ló gbà kì máa ń ṣàgbára. Ìyẹn ló ṣe dá yàtọ̀. Àjíwá sí omi. Bẹ́ẹ̀ bá tẹ́wọ́ àdúrà tó fi doníṣẹ́ ńlá, ọ̀rẹ́ òní bàjẹ́ láéláé. Adédìméjì mọ́ kí ẹ láti. Ìlànà àmọ́ iṣẹ́. Abdulatifu Adédìméjì ìlànà àmọ́ iṣẹ́ ńlá. Àwọn tá ń tẹ̀lé tí Rasulullah. Iwájú ìwọ máa lọ, ò máa nírẹ̀ yìí o. Láti lókè sálọ ò máa lọ, ò máa nírẹ̀ yìí o. Ìyá àdàbọ̀ àwọn ìṣàlá. Àwọn tá ń tẹ̀lé tí Rasulullah. Iwájú làwọn máa lọ, ò máa nírẹ̀ yìí o. Lókè sálọ ò máa lọ, ò máa nírẹ̀ yìí o. Ọ̀rẹ́ ẹ̀ka ni ọ̀rẹ́ oníṣẹ́ ńlá Muhammad. Ọ̀là bàbá Fátímọ̀. Tèmi èmi mo tẹ̀lé wọn. Tèmi èmi mo tẹ̀lé wọn. Làtìmù tí ẹ má lè ẹ tó tẹ̀lé wọn lálálára. Lọ́lọ́wọ́ bá ṣe ṣínà fún ẹ rẹpẹtẹ ló ṣe ń ga sí, ló ń ga sí, ló ń ga sí, ló ń ga sí. Làtìmù wà á dẹ̀ máa ga sí, wà á máa ga sí. Lọ́la ṣe ń bà á mọ́. Láti tèmi yé mi mo tẹ̀lé mú òun lọ. Tèmi yé mi mo tẹ̀lé mú òun lọ. Láìláì láńlá láìláì láńlá. Adébí méjì wá sí. Láìláì láńlá láìláì láńlá. Láìláì láńlá láìláì láńlá. Kò sí tó lè fàjà sẹ́ni bí báyìí gbà rárá. Èyí ò rí tó lè fàjà sẹ́ni bí báyìí gbà rárá. Làtúkù láìláì láńlá láìláì láńlá. Láti kú tó àlà dára jàlá inú. Adébíméjì, ọ̀rẹ́ Ṣéwù Muhammad. Kúntù àlà dára jàlá inú. Wàlà ìlà ìlàlá. Làlá ìlàlá. Làlá ìlàlá. Wàlà ìlà ìlàlá. Wàlà ìlà ìlàlá. Wàlà ìlà ìlàlá. Wàlà ìlà ìlàlá. Làtúìfù là ìlà ìlàlá. Làtúìfù là ìlà ìlàlá. Wàlà ìlà ìlàlá. Wàlà ìlà ìlàlá. Olúwa yẹ fújì. Alhaji Mutiu, aṣíwájú gbogbo Mùsùlùmí. Ọládẹjọ́ ti ń jẹ́ Mutiu. Àjàbí ààrẹ Olúwagbénga aṣíwájú wa níbi gbogbo Ọ̀yọ́ State. Olúwo ní kí ẹ orí aláṣẹ tiwantiwa abájọ aláṣẹ ìtẹ̀síwájú àbátọ̀ ní kiri ọkọ̀ sọ̀rọ̀ fi àdúgbò kí ẹ àyọ̀ká bàbá àyọ̀ká bá yìí ìlú ṣe ọlọ́mọba Ismat ọmọ bá àjọkẹ́ onímàálù ọlọ́dẹjọ́ láti olúwayé fújì mọ́ kí ẹ èèyàn tó lúwo òun àtolúwo láti kékeré wọ́n ti jọ ní ìjà àyẹ̀wò alábàbí onímàálù Mutiu Ọ̀làdẹjọ́ lólùyọ̀ lélẹ̀. Èèyàn tó lúwo Ọ̀làdẹjọ́ Mutiu mi. Ọkọ̀ sọ̀rọ̀ fi àtúmọ̀ kí ẹ rí bí. Gbogbo ní ẹkú àdìwú ló ti. Mọ́kàtí ilé Adésún, ó ní kí n bá ń dúpẹ́. Lẹ́yìn ọba lẹ́ni lẹ́yìn ọpẹ́ gbogbo ló dá. Ọmọ láàdẹ̀ ẹ̀yọ́, ọmọ láàdẹ̀ ẹ̀yọ́. Àbíwòtíù. Ó kí ẹ kí ẹ ọmọ láàdẹ̀ ẹ̀yọ́. Aṣíwájú àdínì gbogbo Ọ̀yọ́ State. Ọmọ ní ẹ̀rù tí wù ọmọ láàdẹ̀ ẹ̀yọ́. Olúwo ló ní báwo kíyà ọmọ láàdẹ̀ ẹ̀yọ́. Onímàlúù. Ìlú láyẹyẹ ní báwo kí ẹ ọmọ láàdẹ̀ ẹ̀yọ́. Èyí ọmọ olúyàlè mọ òrùkù ọ̀làdẹ̀ ẹ̀yọ́. Olúyàlè ọ̀rùn Hajj and Umrah services. Èyí olúyàlè mọ kí ẹ ọmọ láàdẹ̀ ẹ̀yọ́. Onímàlúù. Ó kí ẹ kí ẹ ọmọ láàdẹ̀ ẹ̀yọ́. Mo ti wo, mo ti wo.
This, if I look at what is involved, I wouldn't come at all. But he persuaded me to come.
Àìdí ara bí.
And because I took him to Katsina just 2 weeks ago, December.
Ọ̀làdẹ̀jọ́ ti kẹ́kọ̀ọ́ mi mo dúpẹ́ dúpẹ́ mo tọ́pẹ́ dá.
To come and event.
Ẹkú àdúgbò òbí ọ̀gá yìí ìdílé Adésún. Mo ní máa dúpẹ́.
And when he insisted that he wants me to come,
Gbogbo wa ká ilé bára wa ṣe happy new year to you máa ní. Kò lè bàjẹ́ o. Wọ́n ti fọ̀rọ̀ tó bá jà o pé kọ́ lè wáyọ̀ máa ń gbé. Kò lè bàjẹ́ o. Kò lè bàjẹ́ o. Wọ́n bá di fọ̀rọ̀ tó bá jà o pé kọ́ lè wáyọ̀ máa ń gbé. Kò lè bàjẹ́ o. Olúwa yóò
Owó náà ló máa jẹ́ factor tó yẹ kó.
Nàìjíríà. Iṣẹ́ ọ̀fẹ́, iṣẹ́ ọ̀fẹ́ làwa.
Ẹ má ní mi ò sọ fún yín. Kò sí kọ̀wé ẹ̀yìn o.
Well, if this is how this guy spend.
Ó bá mi kó kàn mí.
Àwọn Aláàfin nìyẹn o.
Ṣé ló ní ẹ̀wọ̀n lójú lápá? Ẹ̀yin ọmọ Jésù.
Ìyàwó méjì.
Wọ́n tẹ̀lé jọ́mọ̀.
Ọmọ Aláàfin, sorry.
Okay.
Jọ́mọ̀ tèmi àyílẹ̀ ní wàásù. Jọ́mọ̀.
Ìyàwó Aláàfin nìyẹn o, ìyàwó Aláàfin. Tó fẹ́ yàwó
Orí ṣá.
Wọ́n kí ló tó fi ń ṣe bẹ́ẹ̀ tó fi
Tí bàbá fi ṣe. I don't know. Bóyá bàbá fi ń ra láìpẹ́.
Ló wá sí
Mo fẹ́ jókòó.
Fẹ́ jókòó àbí?
Àyìndé ara bí. Wọ́n farabalẹ̀ kó bí kí. Àwọn ayé ikú. Àwọn ayé àtọ́jà nílá ọláìwọlá. Olórí Aisha. Olórí Mẹ́mú Nátúmi. Àwọn ayé